Oníbèrè àkọ́kọ́ béèrè ìbéèrè rẹ̀ pín sọ́nà méjì. Ó ní kí èèyàn má dọ̀bálẹ̀ fún, tí èèyàn bá dọ̀bálẹ̀ fún òbí èèyàn, ìjìyà wo ló wà fún irú ẹni bẹ́ẹ̀? Àti wípé nígbà tẹ́ ẹ̀ ṣe wá sí lọ́lẹ́kẹ́ wọn sọ pé àyà Kùránì, àwọn àyà Kùránì kan gbé e, bó ṣe pé àdìsí Rasulullah sọ̀sọ́lá ló ṣe ìyànnà ẹ̀jù wípé bó la ti lè rí irú àwọn àyà Kùránì kẹrin tí ó sọ̀rọ̀ nípa ẹ̀. Àti wípé tó bá jẹ́ pé ìdọ̀bálẹ̀ ò dá tó gẹ́gẹ́ bí àwọn àfáà ṣe ń sọ pé nínú ẹ̀sìn wa kò dá ká dọ̀bálẹ̀. Lórí tí Allah subhanahu wa ta'ala tó sọ fáwọn màláíkà pé kí wọ́n dọ̀bálẹ̀ kó ṣe sùjúd fún ànábì Adam alayhi salam, pé ká bá ṣe ṣáàrì lórí ẹ̀ níwọ̀nba.
Alhamdulillah. Ọ̀rọ̀ lórí ìkúnlẹ̀ àbí ìdọ̀bálẹ̀ fòbí, èèwọ̀ ni ká ṣe. Ìjìyà sì ń bẹ ń bẹ tó bá wu Ọlọ́run ọba àlá. Bí ẹ̀ ṣe máa mọtí tọ́lẹ̀tọ̀ síyà níwájú Ọlọ́run, tó bá jalè tọ́lẹ̀tọ̀ síyà níwájú Ọlọ́run, tó bá ṣe ṣìnà tọ́lẹ̀tọ̀ síyà níwájú Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni kí èèyàn kọ́ máa lóhùn kúnlẹ̀ fún ẹ̀dá ẹgbẹ́ rẹ̀ àbí kọ́ dọ̀bálẹ̀ fún ẹ̀dá ẹgbẹ́ rẹ̀. Mo ti jẹ́ pé Yorùbá ti ká ìdọ̀bálẹ̀ kúrò ńlẹ̀ láti gbé ó yẹ kó ti máa tó bí fásitì yẹ tán ti ká kúrò ńlẹ̀. Wọn ò ti lò ó mọ́ nísìnyí, ọ̀dọ̀ àwọn ọlọ́ba nìkan ló kù sí. Àmọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nu tí Yorùbá fi ń kíra wọn, ọkàn ṣẹ́kù láwọn ìlú kan nísìn. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ Yorùbá ni kò ti sí mọ́. Nínú tó fi ń kíra wọn tẹ́lẹ̀ ní ìdọ̀bálẹ̀, àmọ́ àrípẹ́lẹ̀ yìí yóò máa sọ àwọn dọ̀tí. Wọ́n á rẹ̀spẹ̀tì ká sọ wọn má dọ̀tí. Wọ́n fi pé àní máa dọ̀bálẹ̀ mọ́. So ìtàkùn náà kan sí ni àmọ́ kúnlẹ̀ lásán. Ìkúnlẹ̀ yìí náà ni kò ní ìdíwọ́ fi kúnkúnlẹ̀ o. Wọ́n kàn bẹ̀rẹ̀ ni aṣọ rẹ̀ ní segin ni kò ní dọ̀tí. Ọlọ́wọ́n àtàlẹ́kùn rẹ̀ ló pàṣẹ pé ká má ṣe bẹ́ẹ̀. Ẹ̀ṣẹ̀ sì ni kọ́dà ó súnmọ́ ẹbọ. Ó sì kí ni? Ó súnmọ́ ẹbọ. Torí pọ́lọ̀ ń ba là máa wúlẹ̀ fún. Òun là máa tẹ̀ fún. Kódà ká máa tẹ̀ fẹ́ lómi. Àmọ́ ó súnmọ́ ẹbọ. Káàkiri lẹ́bọ̀ o, àmọ́ àrínú àwọn àfáà tí wọ́n lẹ́bọ̀ ni. Pàápàá jùlọ tó bá jẹ́ pé ní tá à ń tẹ̀ fún yìí, a gbé tóbi ní irú ìgbé tóbi tá a ṣe fọ́lọ́ wọn bá náà, ó máa dẹ̀bọ̀ báwọn. Kọ́mọ̀bà wa tiẹ̀ wá súnmẹ́bọ rárá ká mọ̀ wò lè ṣe é. Tó bá jẹ́ pé ọlá ni ẹ̀kọ́ òfin kíyàn ni haramu ló ń ṣe. Ó nìyẹn nínú Àdìsá nábì tí Mu'adh bin Jabal tí ó sọ pé gbàtó òun lọ sílẹ̀ Yaman, òun rí bí wọ́n ṣe ń ṣe pẹ̀lú àwọn olórí wọn. Ọwọ́ lọ́dọ̀ ànábì ọ̀fẹ́ tẹ̀. Ànábì wa sọ pé látàsí lé wọ́n ṣe kẹ́ni wọ́n tẹ̀ fún mi. Gbólóhùn sájàdà, gbólóhùn yìí ni kìí ṣe pé túmọ̀ rẹ̀ ní ká forí kalẹ̀ nìkan. Ẹ lọ wọnú dictionary Lárúbáwá, wọ́n sọ fún yín pé sájàdà ni ó mìíràn pé kéèyàn ṣàtìtẹ̀ báyìí, ó ṣe orí wọn rẹ̀ báyìí, ọwọ́ rẹ̀ báyìí, kọ́dọ̀ òrùkú sájàdà ni, sájàdà ni. Tá a bá sì wo kẹ́lìmọ̀ kan ní èdè Lárúbáwá, tá a bá ti rí nǹkan tí ó ní pé ẹ tún nǹkan yẹn sí bíbá yìí mọ́, àgbọ̀dọ̀ tún síbẹ̀ mọ́. Lápòjú tọ́lọ́ bá dákọ̀ pé ọwọ́ ọ̀tọ́lọ́ ní ká gé ọwọ́, ọlọ́ni wọ̀ sáré kò wọ̀ sáré kọ̀ fákítọ̀ owó àìdíyàwó mọ́. Ẹni tó jalè lọ́kùnrin àti lóbìnrin ẹ gé wọn ní ọwọ́. Láti gbogbo wọn ti bẹ̀rẹ̀ láti rí ọmọkàdé èjìká ìgbà yìí. Tó bá jẹ́ pé àràdìsí ànábì fún ọ ní pé bíbá yìí ní kẹ́ẹ̀gẹ́ gbogbo ọwọ́ yìí láti kíni láàgé, torí pé n ti ń jẹ́ ọwọ́ nínú èdè Lárúbáwá òun ni gbogbo láti rí ọwọ́ yìí láti rí ọmọkàdé èjìká ntọ́lọ́ ti sọ. Àwọn torí pa rí àdìs tó ní pé ibi tí wọ́n gé náà ní ọ̀rùn ọwọ́. Ṣé ẹ̀kájú o tó rárá yìí yẹn gùn o. Èmi kan kájú náà, àmọ́ ó wù mí kí n sàwọn àlàyé yẹn. So ànábì wa ní ọrùn ọwọ́. Torí ìpìlẹ̀ ni pé ntí Lárúbáwá bá ń tún nínú èdè rẹ̀, tá a bá ti rí nǹkan mi kọ́ lọ ṣàlàyé rẹ̀ fún wa nínú ẹ̀rí, àní àní gbé tùmọ̀ ẹ̀ kó mbẹ́. Gbọ́dọ̀ sájàdà kéèyàn tẹ̀ ẹ̀lọ́wọ́ ní dictionary tó ní èdè Lárúbáwá.
Torí eléyìí lànà bí ni wọ́n máa ṣe. Ẹnì fún wa tọ́lọ́wọ́n bá sọ pé fáwọn Bani Israel, Ọlọ́run ní wàdùkúlù lè bá àbá sójàdà, wàdùkúlù lè bá àbá sójàdà. Àwọn Bani Israel ìgbà tí wọ́n jagun tán, tí wọ́n wí ní àwọn aráàlú Misrọ̀, àásàfùlà àwọn aráàlú Palestine, tí wọ́n wí ní wọn, ọjọ́ fẹ́ wọnú mọ́sálásí. Sẹ́yìn fáwọn Bani Israel ṣe ìyàtara wọn? Ọ̀hún àtẹ́bà wọnú ilé yẹn o, ẹ wọnú mọ́sídìí làáksọ̀ yẹn, ẹ wọnú rẹ̀ pẹ̀lú pé kíni kẹ́ ẹ tẹ̀wọ́ bẹ̀ ni. Ẹ̀dá kò tó bá yẹ ká má forí kalẹ̀, tí wọ́n lè forí kalẹ̀ kó fi nínú léwọ̀. Ẹ́ àbúmọ̀ wọn lọ ni ẹni pé wọ́n máa gbọ́ ni tọ́lá sì ní pé èsì yìí mi ìgbé nira síbẹ̀ ìdẹ̀kan mọ́ gbogbo ẹ̀ tó bá yẹ pé ẹni wọ́n forí kalẹ̀ kọ́ máa wọ́ lọ ni. Sòkòránì là mú wáyé tó túmọ̀ pé gbólóhùn sájàdà ní òye sí kíni. So then nínú àwọn àyà tó túmọ̀ sí òun ni pé kíni Ọlọ́run wa anna al-masajida lillah fala tad'u ma'a Allahi ahada. Ọlọ́run láwọn ibi tẹ́ ẹ fi ń sin Ọlọ́run ọba àlá. Gbólóhùn masajidu ń túmọ̀ sálásí ní èdè Lárúbáwá. Gbólóhùn masajidu ń túmọ̀ sí pé ibi tá a fi ń kalẹ̀. Ó ti yé torí pé tàbá ní sájàdà yasjudu, ó forí kalẹ̀, yóò forí kalẹ̀. Ismu makani rẹ̀ ó ti yé òun ni kí ni almasjadu. Almasjadu ní ismu makani rẹ̀. Tọ́ masjadu àti masjidu jámù wọn ni kí ni masajidu. Ó ti yé jámù masjad masajidu, jámù masjid masajidu. So kẹ́lìmọ̀ yẹn náà ní kẹ́lìmọ̀ kan tí ó túmọ̀ tọ́pọ̀ ni. Ẹ gbọ́, ẹnìkan wà lè sọ fún wa pé masjalasi nìkan lọ́lọ́run bá láà ń sọ pé kò tó ibi tá a fi ń forí kalẹ̀ fọlọ́run ọba, àbí ibi tá a fi sẹ́wọ́n tá a máa fi ń sin lọ́wọ́ ọba, ọwọ́ erukún táwọn fẹ́ rògbò fọlọ́run, orí, gbogbo àwọn nǹkan tá à ń lò yìí tá a fi forí kalẹ̀ nìyẹn, ẹ gbọ́dọ̀ fi tẹ̀fẹ́ lómi mọ́. A sì nínú àwọn sálàfù wa tí wọ́n tó bẹ́ẹ̀. Kódà bàbá wa Al-Aluri Sheikh Adam rahimahullah ń bẹnu tíra àwọn Taqalidul Jahiliya, Taqalidul Jahiliya, wọ́n kọ síbẹ̀ pé àkíní tó bẹ́ẹ̀, wọ́n sì ní káwọn ọmọ sí, kódà wọ́n tó kọrin sí. Wọ́n ní wọ́n akọ́mi jẹ́ ìlú mánà àyà wọ́n àṣà òfin yìí khatima wàbtídà pé ọmọ sí o, àwọn ìjọ mi wọn ọmọ tí wọ́n pè ní tìjú, wọ́n ṣàṣìṣe níbi ọ̀rọ̀ tìjú nípìnlẹ̀ rẹ̀ àti níbi ìparí rẹ̀. Wọ́n wá sọ ká máa tẹ̀ fúnra wa, wọ́n sọ di ìtìjú. Ó ti yé bàbá yìí sọ. Bàbá wa Sheikh Kamaluddin, ẹ̀yàn Sheikh Kamaluddin Al-Adabi rahimahullah, ń bẹ nínú kẹsẹ̀tì wọn tó ti gbé ta bá fẹ́ wà láwárí gan àárín torí ń bẹ lọ́wọ́ àwọn èèyàn. Ó ti yé tó bá ní ìdí ẹ̀ kọ́lá bá ní ìdí ẹ̀ kílò tó ń sún wọn bọ̀ wá jáde. Wọ́n tó bá ní ìdí ẹ̀ nísìnyí gan wọ́n wà. Àwọn tí ń bẹ lọ́wọ́ wọn ni wọ́n ń jẹ́rìí wọn. Sheikh Kamaluddin Al-Adabi nílọrin, ó ti yé ìkànnì àwọn àgbà àfà, ó ti yé ní ilẹ̀ káàró òjíire nù. So tí wọn náà lè sọ pé kì í ṣe àgbà àfà, so kọ́lọ̀ bá ṣàforíjì fún wọn. Bàbá yìí ni òun náà sọ nínú wáàsí rẹ̀, ó ní pé ẹni tá a bá ń tẹ̀ fún àtẹni tí wọ́n bá tẹ̀ fún, àwọn méjì ọ̀kàwọ́ ọjọ́ wájú Ọlọ́run bàlá. Ànìkan wá bèrè pé ṣe bí wọ́n ń ṣe báwọn bàbá yẹn, ebi wọ́n ń ṣe fún wọn, wọ́n ń ṣe fún wọn kọ́ra ní ìdí, ṣé wọ́n sàti sòdodo jáde lẹ́nu? Àìmọye òdodo tí wọ́n náà ṣe tó ń takò. Ṣé àwọn lódodo rẹ̀ kọ́ lòdodo mọ́ ni? Àbáwá fi tó ń ṣe àfìsẹ̀ rí. Olùkọ́ à ń gbọ́ yí báyìí. Àìmọye ìjọ́ tó ń sọ pé káwọn èèyàn kún wọ́n sòdodo tí wọ́n lọ́dọ̀ sòdodo. Ṣáwa ní òdodo tó ní wọ́n sọ yẹn kì í sí dáadáa mọ́ ni. Àmọ́ ìyá àfọ oníwà tí ó sì wà tí ó sì ní tẹ̀lé wá sí i. Ẹ gbọ́ báyìí. Ṣòyẹn kọ́ ni ta ní ibi tó rẹ̀ ni pé ká tẹ̀lé èèwọ̀ ni nínú ẹ̀sìn wa. Kódà ó lágbára ju ká mutí lọ, ó lágbára ju ká ṣe sìnà lọ nínú ẹ̀sìn Ọlọ́run, torí pé ó sún mẹ́bọ̀, ó ṣe kí ni, ó sún mẹ́bọ̀. Tó o bá lọ lè jẹ́ pé àpọ́nlé tó fẹ́ nìyẹn ni ó ti gbé kúrò ní pé ọ̀rọ̀ kíkí lásán, ó ti gbé débi pé irú ìgbé tóbi tó ń gbé fọlọ́wọ́n bàálà ló gbé sínú ẹ̀mí rẹ̀, ó ti dẹ̀wọ̀ nù. Kọ́lọ́ mọ́sá sọ kó bẹ̀. Wallahu ta'ala a'lam.
Naam, jazakumullahu khairan.
Ẹni béèrè pé ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́ fún.
Ṣé mọ́sálásí wa ń bìbà yìí àwa la ń kọ́ńtró rẹ̀? Ẹ́ kì í sàwọn àbí? Ọ̀yẹ́ ká ti lọ kírun o. Àmọ́ ọ̀nà àtúwọ́n ti wá kí tán ká tó tají. Torí tó bá yẹ bá là ń kí ni àbá àsọdàgọ́ 3 ká tó lọ kí. Kálá àdàbà ni ìmáàmù àní púrọ̀mù. Àmọ́ àti ìsáwà ni ìmáàmù ọ̀yẹ́ ká ti dìde lágo 2 tí wọ́n ń kírun yẹn ká ti lọ kí. So àmọ́ tí wàá kọjá báyìí àtètè tají kọ́nà kó ṣàforíjì fún wa. Ẹ sàmí. So kọ́nà kó ṣiṣẹ́ lọ́rùn fún wa kó gba lẹ́sìn fún wa. So lókùngbà tí àsìkò rẹ̀ bá sì wà àti l'opportunity. Àmọ́ jàmáà tí wọ́n kí mọ́sálásí yẹn òun làkọ́kọ́ ọ̀ràn yẹn lé wa lérí. So kó tó wá kan jàmáà àsìkò ìrun gangan. So tá bá sì wà lásìkò rẹ̀ náà a sì lè ṣe sùúrù. Àmọ́ kò dá bá àti lọ kí jàmáà yẹn kọ́nà kó sọ wa kó bẹ̀. Allah ta'ala náà.
Oníbèrè béèrè pé ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́ fún obìnrin láti wọ aṣọ ọkọ rẹ̀? Àti pé wọ aṣọ ọkọ rẹ̀, irú aṣọ òun ṣé èyí tó jẹ́ pé èyí tó kùnrin àti obìnrin lè wọ̀ ni àbí èyí tó jẹ́ aṣọ ọkùnrin?
Kọ́lẹ́ ẹ jọ ẹ máa bá wọn máìkì mi tó bá ṣe jù báyìí lọ́jọ́ mi. Kìíní ń fún wa ní kárí pé ń sọ̀rọ̀ bíi kò jẹ́ kéèyàn ó gbádùn ọ̀rọ̀ tí yẹn ń sọ ẹ̀dá ó sì jẹ́ kọ́ tètè rẹ̀ yẹn. So wọ́n aṣọ ọkọ rẹ̀ àti bàtà ọkọ rẹ̀ àbí ẹ́
Aṣọ ọkọ rẹ̀.
kódà kóbìnrin wọ sọ ọkọ rẹ̀ o, kò sì dá kí ọkùnrin náà wọ bùbá obìnrin àbí kọ́ wọ kí lóbìnrin tó máa ń wọ̀ kaba ọ̀dà èèwọ̀ ni. So anabiwa Muhammad sallallahu alayhi wa sallam ó ní Ọlọ́run ọba ṣẹ́bi lé ọkùnrin tó ṣe pé yẹ́lbàṣọ lóbùsàtà nìsá tí ń wọṣọ obìnrin, Ọlọ́run sì ṣẹ́bi lé obìnrin tóun náà ń wọṣọ ọkùnrin. Nínú ẹgbàá wa mi, anabiwa Muhammad sallallahu alayhi wa sallam ó ní la'ana Allahu al-mutarajjilati minan nisa, al-mutarajjilat minan nisa, àwọn tí ń ṣe bí ọkùnrin nínú àwọn obìnrin, ó ti yé, àti àwọn tí ń ṣe bí obìnrin nínú àwọn ọkùnrin. Ìwọ́n tó máa ń wọ jalamiya white, Peter jalamiya, Peter jalamiya tó máa ń wọ lọ sí àsàlátù lóbìnrin, eré búlò fi ń ṣàlóyè o, eléyìí èèwọ̀ ni. Ìmúra ọkùnrin, ìṣe ọkùnrin èèwọ̀ ni fóbìnrin. Bákan náà ìṣe obìnrin àbí mọ̀ọ́rọ̀ obìnrin èèwọ̀ ni fún ọkùnrin. Kọ́nà Musa sọ̀rọ̀ kóbìnrin. Náà
Náà wọ́n béèrè pé tó bá yẹ pé aṣọ tí ọkùnrin àti obìnrin máa ń wọ̀ ní ńkọ́?
ìyẹn ò ní problem.
Náà bẹ́ẹ̀ ni
Unisex kọ́lẹ́ ń pè é. So unisex obìnrin lè wọ́n lè jọ wọ́n ti ṣe fáwọn méjèèjì.
àti wípé náà tí ọmọ bá ṣaláìsí bá jẹ́ ọmọ òòjọ́ lápèjúwe, ǹjẹ́ ó lé ẹ̀tọ́ kéèyàn ṣe jànáza fún kéèyàn tó sin?
À dandan ni. Kọ́lá tó bá jẹ́ sí pé ní primasure lẹ́bí, primasure lẹ́sí kínní lẹ́bí ọ̀sẹ̀ fúnṣù 4 lọ́wọ́ sáyé. Ló bá ti mú yín rí ẹ̀dá ọmọnìyàn lára rẹ̀. Tó bá ti mú yín kínní rí ẹ̀dá ọmọnìyàn lára rẹ̀, ẹ gbọ́dọ̀ ṣe bí yẹn ṣe ń ṣe mùsùlùmí torí pé ẹ̀mí ti dára rẹ̀. Sòtọ́ bá ṣe wẹ̀ ẹ́ wẹ̀, ẹ sì faṣọ sí i la, ẹ sì kírun sí i la, ẹ sì lọ sí bá a ṣe máa sin mùsùlùmí.
Oníbèrè tún béèrè pé
Lẹ́yìn eléyìí ìbéèrè kan sí. Ẹ ṣàbẹ̀rẹ̀ méjì péré lókùnù, ẹ ṣàbẹ̀rẹ̀ tẹ́ bá béèrè.
náà ẹnì yìí béèrè pé ṣé nígbà tí àwọn òbí wa bá sọ pé inshallah màá lọ Mẹ́kà lọ́dún tó ń bọ̀, aláwa pè wọ́n sọ́dọ̀ bẹ́ẹ̀ bóyá jẹ́ àdéhùn àti májẹ̀mú, ṣé èèyàn lè lọ? Bí èèyàn bá ṣe fẹ́ lọ, báwo lèèyàn ṣe lè lọ? Ṣó láníyàn téèyàn máa dà kí pé mo dà níyàn láti lọ Mọ́kà fún òbí mi, àbí báwo lèèyàn máa ṣe ṣe?
Nínú táwọn afá gbà wọlé, nínú àwọn ìjọsìn tá a lè bóbi wa ṣe òun ni ájì. Àmọ́ tó bá jẹ́ pé ájì ìlérí ni, eléyìí tó bí rẹ̀ ṣe yìí kò tí ì lérí, ó ti fi inṣàlá ọkàn, inṣàlá yẹn kò sọ́ di lérí. Ó ti yé nísìnyí kọ́ra ní pé ọlọ́dọ̀ bá ṣe báyìí fún mi ń ṣe báyìí. Ó ti ẹni tí ń lérí ni ọlọ́dọ̀ bá ṣe báyìí fún mi ń ṣe kí ni ń ṣe báyìí. Tí èèyàn bá búra pé òun fẹ́ ṣe nǹkan kan fún, tó bá ti fi inṣàlá ọkàn ìbúra yẹn, tí ó bá padà ṣe nǹkan yẹn mọ́, kò ní púrọ̀ nínú ìbúra yẹn. Tó ní wàláhì máa rán ọ lọ ájì lọ́dún tí ń bọ̀ inṣàlá. Tó bá lọ́dún tí ń bọ̀ tó bá lóun ọ̀ràn mọ́, kò bá lówó lọ́wọ́ nítòsí ọ̀dà o, Àmọ́ kò tí dáná, kò lè dáná bí kò sì tán ìbúra torí kò ti fi inṣàlá ọkọ̀ ó ti.
Ìbéèrè ẹyọ kan tó kù sí gẹ́gẹ́ bá sọ. Ilé tí mọ́kúbárù bá wà ní wájú rẹ̀, tó wá jẹ́ pé inú yàrá ẹni náà ó jẹ́ yàrá tó ń lẹ́tọ̀ọ́ sí láti máa kírun, tó bá wá mọ fẹ́ǹsì kékeré sí ibi tí mọ́kúbárù wà yẹn, ṣó sì lẹ́tọ̀ọ́ láti kírun níbẹ̀ àbí ó ti wà wájú ẹ̀?
Kò lẹ́tọ̀ọ́ láti máa kírun nínú ilé yẹn. Fẹ́ǹsì tó fẹ́ lò ń bẹ̀ yẹn torí eré ilẹ̀ yẹn náà ni sàárè wa. Eré ilẹ̀ yẹn náà ni sàárè wa. Sàárè tẹ bá ti fi ilẹ̀ tẹ bá ti fi sàárè sí báyìí, ilẹ̀ yẹn náà ti di kíni, ó ti di sẹ́nà. Kání sàárè kan lọ bá fi sẹ́rí ilẹ̀ kan, ilẹ̀ yẹn ti di kíni, ó ti di tẹ́. Nínú kẹ owó òkú yẹn kó mbẹ ọ̀ kẹ kúdalẹ̀ yín wó kẹ sọ gbogbo rẹ̀ di sàárè. So ìkànnì kẹ ṣe mbẹ. So bí àárín ìsìnkú tó rẹ̀ ni pé kò lè kírun mbẹ. Èyí tá a lè sọ pé ká mọ fẹ́ǹsì fún, tá a lè ní ká mọ fẹ́ǹsì fún, ká ní ilẹ̀ tí yín nì, ilẹ̀ tí yín nì, ilẹ̀ kejì tó wà lẹ́gbẹ̀ẹ́ yín mọ́kúbárò ni, mọ́kúbárò nìyẹn jẹ́ fẹ́ǹsì òkú sí ni. So ẹ̀yin kọ́ lẹ́nu ni, àmọ́ ibi tó wà ti kírun ni ọkọ̀ ojú síbi tí wọ́n sì kú sí yẹn direct. Ẹ lè mọ fẹ́ǹsì kan méjì mẹ́ta ẹ̀ fi kọ́ bàrà yín torí pé kìí sórí ilẹ̀ yín. Fẹ́ǹsì yẹn ni yóò jẹ́ kó dí gàgà pé abẹ́ nǹkan ló sí ibẹ̀. Ẹ̀wà níjọ́jọ́ ẹ̀fọn lè jẹ́jú méjì. So eléyìí ni tí àwọn àfẹ́sẹ̀ sọ fún ọkọ̀ mọ́sá sànù ọkọ̀ mọ́sá sọ lẹ́nu.
Ẹnìkan kan ìbéèrè mẹ́ta kan tó ń béèrè pé ká fún àwọn ní àyà tó sọ̀rọ̀ nípa kéèyàn mọ́ dọ̀bálẹ̀, kéèyàn mọ́ dọ̀bálẹ̀.
Mo ti sọ àyà náà, mo ní wàá nà masajid lillah. Ẹ bá yẹn rántí àyà tó wá jàre. Ẹ́ Suratul Jinn ni ọ wà, ẹ lọ wò ó kẹsì wo tafsiri rẹ̀, kẹwọ́ nínú kẹfẹ́ kẹgbẹ́ tafsiri tó rẹ̀ lè dá tú lásán. Tó bá lọ English Quran lásán, ó kàn lè túbọ̀ direct tí ò ní lọ́wọ́ tafsiri rẹ̀ kọ́dẹ̀ wo tí àwọn ẹni síwájú wa sọ ní orí ẹ̀. Tó ẹ wá gbọ́, torí ẹlòmíì ọmọ dàmá rẹ̀ kì yóò fi wá takò ẹ̀sìn Ọlọ́run ọba àti tànàbí. Tó tí ò ní mọ̀, kì í ṣe dandan ní kó ráyà Kùránì kó tó gbẹ̀sìn rẹ̀ o.
Láfikún àfikún tí wà Suratu Fussilat àyà 37 wà nínú àyà tí
Ó ti àǹkàlákọ̀lákùn máa fi láàárín jẹ̀mí àbí. Àyà yẹn ní mo ti rántí àyà yẹn náà. So látàsíjòdó lè ṣàmùsì wàlá lùkàmọ̀rọ̀ wàsíjòdó lè khalaqahunna in kuntum iyyahu ta'budun. So àyà yẹn náà lọ fún. Ó ti yẹ. Náà ẹ má jẹ́ aṣọra wa dé lérí ikú níbi pé níta àfẹ́ gbà tá a wá ní pé dandan dandan ó dìgbà tá a bá tó rí àyà Kùránì fún ni. Kìí ṣe ìbẹ̀rẹ̀ oríire o, ìbẹ̀rẹ̀ orí ibú ni o, èyí fún yẹn nídìí. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ẹ lọ mọ̀ pé nǹkan méjìlá fi ń ṣẹ̀sìn wa o. Tá a bá rí nìkan á rí nínú ìmí. Nítorí bá ti mú ọ rí nínú ẹyọ kan nínú méjèèjì, mọ̀ pé o ti rí nínú kejì náà nù o. Tọ́ ọ bá rí nínú Kùránì, bá ti rí nínú àdésì, o ti rí nínú Kùránì náà nù o. Torí Ọlọ́run ní wà máa á tá kó mọ̀ rọ̀ sóòrò fọkùnzóòrò níta náà gba ti mú wa fún yẹn sí kínni ẹ ṣé o. Wà máa nà á kò mọ̀ áníwú fàǹtàwò níta náà bí bá ní ẹ má ṣe ẹ sí kínni ẹ jìnnà sí. Ọlọ́run ní ẹni tó bá tẹ̀lé ànábì o, fàkọ́dé àtọ́ Allah, ó ṣe kínni, ó ti tẹ̀lé Ọlọ́run náà nù. Ọlọ́run ní fàlìyàdàrí lẹ́bí náà yùkàlìfún àní amòrìhì à ń tó síbàhùn fìtínà àwọn yùsíbàhùn àdáàbùn àlè. Ọlọ́run ní kó ṣọ́ra o, ẹni tó bá lóun fẹ́ máa takò àṣẹ ànábì, kó ṣọ́ra o, kí èmi Ọlọ́run ọba kí n má fi fìtínà kan, kí èmi Ọlọ́run ọba kí n sì má fìyà jẹ. Torí ìdí eléyìí, tẹ́ ẹ̀ bá rí inú Kùránì, tó bá ní ti Kùránì ò kílẹ̀ sí ọ, tàbí sì ti kílẹ̀ sí ọ, ọgbọ́n lónìí o. Kò dẹ̀ sẹ́ni tí ó ṣàlàyé Kùránì fún wa tó ju kíni lọ, tó ju ànábì lọ. Ó lè máa wo kéfẹ́ nínú Kùránì pé wọ́n forí kalẹ̀, wọ́n dọ̀bálẹ̀ fún Ànábì Yusuf, àbí wọ́n tẹ̀ fún Ànábì Yusuf, wọ́n sì tẹ̀ fún kíni, àwọn màláíkà tẹ̀ fún ànábì Adam. Nínú nǹkan tá a mọ̀ nínú ṣẹ̀ríà ẹ̀sìn yìí ni pé ṣáàrì ọmọ àkọ́bùlánà, ṣẹ̀ríà àwọn tó ti síwájú wa lẹ́yìn sàṣàrẹ̀ àlànà kò lè jẹ́ ẹ̀sìn tiwa. Ó ti yé nsìn.
Àyàfi èyí tí ànábì bá wá fi ẹsẹ̀ rẹ̀ rinlẹ̀ fún wa. Ń bẹ nínú Kùránì pé táwọn ọmọ Bani Israel tí wọ́n ṣe lọ́wọ́n ọba, Ọlọ́run ní ókùtò ló àǹfóṣà fún ẹsẹ̀ kí ni ẹ para yín, nítorí pé wọ́n ṣe lọ́wọ́n ọba ni o. Torí ẹ̀ tó bá ti lọ fẹ́ lò dájọ́ yẹn, ìdájọ́ àwọn tó síwájú wa ni, àjẹ́ pé wàá lò yé wọn náà wàá ṣe kí ni. Ọlọ́run ní wọ́n ṣe lọ́wọ́n ni, Ọlọ́run sì ní ẹ para yín. Torí ẹ̀ lónìí náà ẹja máa lò yín wọn nínú Kùránì, Kùránì lọ́wọ́. Tẹ́ bá ti sẹ́ra yín nísìnyí, tẹ́ bá ti sẹ́ra ọ̀hún, ẹ máa para yín lọ. Ọ̀yá ìwájú bàbá rẹ ẹ bẹ̀rẹ̀, torí inú Kùránì lọ́wọ́. So ó rí pé wàá gbé Kùránì kalẹ̀ ń bẹ̀rù, ó ní pé iye sófin ànábì àbí tọ̀. Bẹ́ẹ̀ náà ni pé wọ́n kúnlẹ̀ fún Ànábì Yusuf, wọ́n forí kalẹ̀ fún kìí sòfin ẹ̀sìn ti ànábì, òfin ẹ̀jẹ̀ ànábì ti gbà dànù. Ó ti yé Ọlọ́run fún níyọ̀ǹda pé òfin tiẹ̀ ni kó o ṣe. Ọlọ́run ní lèkúlè ẹ̀ bóòlù Ọlọ́run ti sọ́nu Kùránì o. Ó ti lèkúlè ja'alna lèkúlè minkum ja'alna kí nǹkan ṣe àtàwọn mìíràn àjà bóòlù ẹ bá mi létí Kùránì yẹn. Ó ti Ọlọ́run ní èyí kọ̀ọ̀kan nínú ẹ̀yìn ànábì Ọlọ́run ọba làwọn Ọlọ́run ọba àlá lásòfin ẹ̀sìn fún àṣìṣe ìlànà ẹ̀sìn rẹ̀ fún. Ó ti yé sòtórí ìdí eléyìí jọ̀mọ́ a kì í sọ pé afẹ́fẹ́ ìlànà ànábì ilẹ̀ ká ló lànà ní ti mẹ́nu Kùránì. Ànábì ni ó ṣàlàyé Kùránì fún wa. Ṣé ó kílẹ̀ sí wa báyìí? Ẹ rí i pé ìrun ọlọ́kan ni a kí nu Kùránì ni, àbí wà á kí mu sọ̀rọ̀ àtàlọ́ Ọlọ́run bá ṣe kí ni lọ́sọ̀. Sòtá lọ́sọ báwo láti kírun fún wa? Kò sínú Kùránì wákàtí márààrún àbúrò mẹ́rin kò sínú rẹ̀. Kò lẹ̀ sínú Kùránì pé ẹkí márùn, ẹkí mẹ́rin, ẹkí mẹ́ta, ẹkí méjì, àbí mẹ́nu Kùránì ni Ànábì lọ sọ fún wa. Kò sínú Kùránì ká pèrún, Ànábì lọ sọ fún wa. Tó bá lè mú ọmọ tako àwọn eléyìí, ọ̀gbọ̀rọ̀ sí kíni, ọ̀gbọ̀rọ̀ tako tá à ń sọ yìí náà. Ṣùgbọ́n tí ò sínú Kùránì nísìnyí tó ń lò wáyé tó fi wá lò nílò eléyìí, tó wá ń béèrè pé ká lọ máa ya Kùránì wá, tábà tó fún ọ náà ní ò ní gbà á. Ó ti yẹ ó tún mú nǹkan míì wá. Torí ẹ̀ táwọn ẹbí bá ti sọ̀rọ̀ dandan ní kò gbà sí lẹ́nu tó wà fẹ́ sọ̀rọ̀ ibu, Ọlọ́run ní jẹ́ nìkan kan wọ́n sọ̀rọ̀ ibu. So mo rò pé clear. Ọlọ́mọsá sí wọn lẹ́nu rẹ̀, ọlọ́mọsá gbàdúrà wa, ọlọ́mọsá tún wọn síbi tá a kù sí ọlọ́tọ̀bí Ọlọ́run bá la. Ẹ̀tọ́ àwọn òbí wa ọlọ́jà mọ̀ fún wa, fi ìfẹ́ wọn sí wa lẹ́nu. Ọlọ́run fi ìfẹ́ wọn sí wa lẹ́nu, fi àánú wọn sí wa lójú, jẹ́ àmọ́ bàbá ara wọn, jẹ́ àmọ́ pàtàkì wọn, jẹ́ àwa lè sí Ọlọ́run bàálà, ọlọ́tọ̀bí Ọlọ́run bàálà. Gbogbo ìtọ́jú tó kún tọ́jú wọn náà nìkan fi kú náà ni, àbí ẹ̀kọ́ ni kí wọ́n lọ wá ní lọ́jú sẹ́kún. Àwọn sì ń tọ́jú rẹ kó lè yè, ìwọ́n tọ́jú wọn kó lè ṣe kíni, kó lè kú. Nínú ọlọ́sà jẹjẹ wọn pé wọ́tẹ́ bá kú báyìí, ọlọ́mọdé kí ẹnì síwájú kọ́kànyìn, ọlọ́mọdé ẹni ẹ̀yìn kó ṣe kíni kó síwájú, ń tọrọ pé kó wọ́n gbẹ̀yìn rẹ̀ nù.
Sọ bá wọn tètè kú.
Kó tètè kú nù kó gbẹ̀yìn rẹ̀, ó kú lásìkò. Ẹ́ bàbá náà kó ẹ̀kú fẹ́ fi ọ́lẹ̀ tẹ́lẹ̀ náà, torí pé òun ọ̀fẹ́ fi ọ́lẹ̀, òun ọ̀fẹ́ kọjá pé wọ́n fò òun lẹ̀ tẹ́lẹ̀. Àwọn gẹ́rin ìtọ́jú tí wọ́n ń fún ọ ní kó lè yé ń tiẹ̀, ìwọ́n ń tọ́jú tí wọ́n kó lè kú. Kí ló wá lérò ní rọ́jú ó lásìkò náà? Ẹja ṣe dára pẹ̀lú wọn. Àmọ́ dáadáa tá à ń sọ ní dáadáa tẹ́sán bá pè dáadáa, èyí tẹ́sán bá pè dáadáa kọ́ là ń pè ní àníkàṣe o. Wọ́n mú sàṣẹ wọn lẹ́nu rẹ̀ wọ́n tẹ́lẹ̀ Ọlọ́run bàbá subhanaka Allahumma wa bihamdika ashhadu an la ilaha illa anta astaghfiruka.